Bọ́lá Tinubu ti kí àwọn ọmọ ẹlẹ́sìn Mùsùlùmí kú àyájọ́ ọjọ́ìbí Ànábì Muhammad. Àwọn onímọ̀ ẹ̀rọ nípa àrùn jẹjẹrẹ pè fún owó níná lórí ètò ìlera láti lè dẹ́kun àrùn jẹjẹrẹ ní Nàìjíríà. Ẹ káalẹ́, ẹ káàtàárọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti kí àwọn ọmọ ẹlẹ́sìn Mùsùlùmí jákèjádò ilẹ̀ Nàìjíríà kú oríire ti àyájọ́ ọjọ́ìbí òjíṣẹ́ ńlá Ànábì Muhammad. Ààrẹ Tinubu wá ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé bí a ṣe ń ṣe ayẹyẹ àyájọ́ ọjọ́ìbí Ànábì yìí, ohun tó ṣe kókó ni kí a mú ìwà rere, ìwà tó tọ́ tí òjíṣẹ́ Ọlọ́run yìí fi lélẹ̀ kí a mú un lò. Ààrẹ Bọ́lá Tinubu tún ké sí tọmọdé tàgbà nínú ẹ̀sìn Islam wípé àyájọ́ ọjọ́ìbí òjíṣẹ́ ńlá Ànábì Muhammad yìí, àdúrà lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí tọ́ sí, kí wọ́n sì rí wípé wọ́n kọ́ṣe dáadáa àti ìfi ọmọ ènìyàn ṣe látara ẹni tí wọ́n ń ṣe ọjọ́ìbí rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn òjíṣẹ́ ńlá Ànábì Muhammad, kí ìkẹ́ àti ọlà ó máa bá a, kí ìfẹ́ àti àjọṣepọ̀ tó dánmọ́rán ó lè wà láàrin àwa ọmọ Nàìjíríà. Ọjọ́ ìbí òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad, kí ìkẹ́ àti ọlà ó máa bá a, jẹ́ ọjọ́ mánigbàgbé fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí jákèjádò àgbáńlá ayé. Òjíṣẹ́ Ọlọ́run yìí ni wọ́n ya ọjọ́ ìbí rẹ̀ sọ́tọ̀ ní ọjọ́ 12 oṣù Rabiul Awal gẹ́gẹ́ bí ẹni tó fi ipa rere sílẹ̀ fún àwọn Mùsùlùmí, tó jẹ́ olóòótọ́, ẹni tó ṣe é fọkàn tán, aṣáájú rere àti ìlúmọ̀ọ́ká. Àyájọ́ ọjọ́ yìí ni ó ti jẹ́ ọjọ́ kan gbòógì fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí jákèjádò àgbáńlá ayé. Akọ̀ròyìn wa Abdullahi Ajia ló jábọ̀ ìròyìn yìí lórí pàtàkì tí ọjọ́ bíi Ànábì jẹ́. Dókítà tó jẹ́ ọ̀gá àgbà àti ilé ìwòsàn Federal Medical Center Ìdíàbà, Abẹ́òkúta, Ọ̀mọ̀wé Adéwálé Musa Olómù, òun ló ti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ikọ̀ ìṣàkóso ilé ìwòsàn náà láti lọ ṣe àbẹ̀wò sí Aláké ti gbogbo Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, látàrí ayẹyẹ 80 ọdún tí orí adé náà ń ṣe. Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù jábọ̀ ìròyìn wípé lára àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ikọ̀ ìṣàkóso ilé ìwòsàn FMC yìí ní ọmọ ìlú òkèèrè tó jẹ́ China, lẹ́ni tó ti ń ran ètò ìlera lọ́wọ́ pẹ̀lú àwọn onírúurú oògùn pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Àbẹ̀wò adarí àgbà fún iléèwòsàn ìjọba àpapọ̀ ní Ìdí-Àbá nílùú Abẹ́òkúta, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù, sí ààfin Ọba Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ló dá lórí àti lọ́ọ́ bá ọba aládé náà yọ̀ fún ayẹyẹ 80 ọdún rẹ̀ lókè èèpẹ̀, àti pàápàá bí ó ti ń léwájú àwọn ikọ̀ tí ó ń pèsè irinṣẹ́ ìgbàlódé fún ètò ìlera ní ilé-ìwòsàn àti àwọn tí wọ́n ti jẹ́ olùrànlọ́wọ́ fún ìpèsè ohun èlò ní ilé-ìwòsàn náà. Aṣáájú ikọ̀ iléeṣẹ́ tó ń pèsè irinṣẹ́ ìgbàlódé fún ètò ìlera náà bá ọba aládé Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ yọ̀ fún bí ó ti di 80 ọdún lókè èèpẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ bí ó ti ń gbàdúrà fún àlàáfíà àti ẹ̀mí gígùn fún ọba aládé náà lórí àpèrè. Nínú ọ̀rọ̀ ìmọrírì àti ìdúpẹ́ rẹ̀, ọba aládé Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò rẹ̀ bí ó ti mọ rírì wọn àti ọ̀gá àgbà iléèwòsàn ìjọba àpapọ̀ FMC bí ó ti ń yìn lọ́gọ ẹnu fún iṣẹ́ ìwádìí oníranran eléyìí tí ó ti ń mú iléèwòsàn náà máa lékè ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó rọ àwọn iléeṣẹ́ tó ń pèsè irinṣẹ́ ìgbàlódé fún ètò ìlera náà láti túbọ̀ tẹ̀síwájú nínú ìrànlọ́wọ́ gbogbo tí wọ́n ti ń gùn lé fún ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ lè lọ sí òkè sí i. Àwọn ikọ̀ náà ni wọ́n ti padà sí ààyè wọn. Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Bí àwọn aláboyún ṣe ń kú látàrí àrùn jẹjẹrẹ nígbà ìbímọ, a gbọ́dọ̀ ná owó tó tó owó lórí ọ̀rọ̀ ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kí àyípadà ó lè wà ní nǹkan bíi 20 ọdún sí àsìkò tí a wà yìí. Mínísítà àná nípa ọ̀rọ̀ ìlera, Ọ̀mọ̀wé Isaac Adéwọlé ló sọ èyí di mímọ̀ níbi àpèjẹ tí àwọn African Research Group for Oncology, AGO, ṣètò rẹ̀ ní gbọ̀ngàn ilé ẹ̀kọ́ ìwòsàn ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì Ilé-Ifẹ̀. Fẹ́mi Àfáríogun ni oníròyìn tí ó bá wọn wà níbẹ̀. Àwọn omi olókun, ìṣànsílẹ̀ omi odò àti ọ̀sà wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ti jẹ́ ibi kan gbòógì tí àwọn èèyàn wa máa ń hùwà ìbàjẹ́ sí, bíi ṣíṣe ìgbọ̀nsẹ̀ ojútáyé àbí da àwọn ìdọ̀tí lóríṣiríṣi sínú rẹ̀. Charles Alpha jábọ̀ ìròyìn wípé àwọn àjọ tó ń tún àyíká ṣe ti ya gbogbo ibikíbi tí omi bá wà nílẹ̀ yìí sọ́tọ̀ gẹ́gẹ́ bí ibi tí wọ́n yóò bójútó pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó ń ṣe ìbójútó àyíká àti ìmúṣẹ ìlànà tó tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbí ni a ti máa dárun dúró ní ti ìròyìn fún ti alẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.